Can there be a time that I will just look at myself, I won't be able to provide food for myself?
Ah, ẹ̀yin tèmi, ẹ̀rí pé ó ti dójú ẹ̀ báyìí. Ìkan nínú àwọn ọmọ band Bùsọ́lá Òkè ti jáde, ó ti ṣàlàyé àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi. Ọ̀pọ̀lọpọ̀ àṣírí ni arákùnrin yìí tú nípa Bùsọ́lá Òkè o, nítorí pé kí ni ó lóun ti wà pẹ̀lú Bùsọ́lá Òkè láti 20 years ago. Ẹ jẹ́ kí n fi fídíò náà lẹ̀ kí gbogbo wa ká jọ wò. Ẹ má gbàgbé, ẹ bá mi click lórí subscribe button tó wà nísàlẹ̀ yẹn. Ọwọ́ yín tẹ́ fi ń bá wa tẹ subscribe, ní orúkọ Jésù, ẹ ò ní fi gba lẹ́tà ìbànújẹ́ o.
Tèmi ni Dáìrè Olówó Kéré. Mo jẹ́ kan nínú band member Bùsọ́lá Òkè Ẹlẹ́yẹlé. Mo ń back up fún wọn ni. Mo dẹ̀ tún jẹ́ assistant captain nínú band wọn. Mo dẹ̀ ti wà pẹ̀lú wọn sìn over 20 years now. Ah, ìgbà tí èmi kọ́kọ́ rí fídíò yẹn, alẹ́ ẹjọ́ tí wọ́n wà ní TikTok tí wọ́n kọ́kọ́ ṣe fídíò yẹn.
Ìyẹn la kọ́kọ́ rí.
Ìyẹn la kọ́kọ́ rí. Mo wà ní live yẹn, wọ́n kàn wò pé kí ló ń ṣẹlẹ̀, kí ni Queen try láti ṣe. Wọ́n kàn ṣáà ń rí "I'm sorry, I'm sorry, I'm sorry." Mi ò tẹ̀ tètè take it serious pé bóyá ó máa serious pé gbogbo nǹkan tó go viral báyìí. Mo ṣáà kúrò ní live yẹn. Bá tí mo máa padà, mo wá rí pé mi ò rí wọn ní live yẹn mọ́. Bá tí mo máa rí news níjọ́ kejì ni mo rí pé everywhere ti spread pé Bùsọ́lá Òkè want to commit suicide. Ah, so ó yà mí lẹ́nu pé wọ́n ti lè kọ́kọ́ wá síta pé kó sọ irú ọ̀rọ̀ tó sọ yẹn pé "I'm sorry, I'm sorry," because èèyàn tó jẹ́ pé ẹ lè mọ̀, according to interview tèmi gbọ́, wọ́n sọ pé I'm homeless, I don't have food to eat." Wọ́n sọ ṣẹ́rí kan tó lé kó tó di pé ó dé stage pé wọ́n wá síta.
Music don't sell anymore.
Nǹkan ti ṣẹlẹ̀, and àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ ní pé wọ́n ti ń mú kíní ìmọ́ra láti 2020. Wọ́n ṣe sọ yẹn, mi ì lè parọ́ fún yín, most of àwa tá jẹ́ executive nínú band wọn Bùsọ́lá Òkè, nígbà míì pé tá bá ti rí pé, ah, Queen broke and we need to do something tó jẹ́ pé kí àwọn èèyàn tún lè mọ̀, kán lè gbọ́, so a máa ń dáwọ́ láàrin ara wa láti tún lọ sí studio wípé ẹ jẹ́ ká tún ṣe nǹkan báyìí báyìí báyìí, bóyá nǹkan kan lè ṣẹlẹ̀ láti bẹ̀. So à ń fẹ́ stress wọn. So and àwọn wípé bóyá ká lọ sí show ńgbà míì, tẹ́lẹ̀ mi máa wò pé bóyá owó ńlá kan náà ti gba ìgbà kan àwo kan. Kò rí bẹ́ẹ̀ o, pé Bùsọ́lá Òkè ò rí bẹ́ẹ̀ o, torí wọ́n jẹ́ èèyàn tó nice. Mi ò lè parọ́ fún yín, wọ́n jẹ́ èèyàn tó nice, bóyá pé abiyamọ ni wọ́n. Irú èmi tí mò ń sọ̀rọ̀ yìí, nígbà tí owó ilé mi due ní last year tí mo sọ fún wa, and according to gbogbo last year yẹn rántí ló ti ń ṣẹlẹ̀ tó yẹ pé wọ́n kàn ṣáà ń twist wa, wọn ò fẹ́ ká mọ̀. Wọ́n kàn ṣáà fún mi, wọ́n kàn ṣáà sọ pé àwọn ti kó kúrò níbi táwọn ń gbé, wọn ò tètè láwọn fáwà gan, because wọn ò mọ bá ṣe ń béèrè nǹkan lọ́wọ́ èèyàn. Mi ò bẹ́ẹ̀ gẹ́ǹsì kan tí mo sọ, wọn ò mọ bá ṣe ń béèrè nǹkan lọ́wọ́ èèyàn because wọ́n máa ń tijú gan. Wọ́n mọ èèyàn débi pé èèyàn mọ̀yàn dé Nàìjíríà yìí, but àti béèrè nǹkan lọ́wọ́ èèyàn nígbà mi, mo wà níbí ọ̀dọ̀ wọn ní last year, ìjọ birthday wọn, tí wọ́n pe ẹnìkan lórí phone. Mi ò lè dárúkọ ẹni yẹn lórí social media ni, popular person lẹ́ni tí mò ń sọ fún yín. Ẹni yẹn ń béèrè lọ́wọ́ wọn pé, "Bùsọ́lá, kí ló fẹ́?" Wọ́n kàn ṣe báyìí pé "Anything, anything." Nígbà tó máa cut phone wọn, esma ẹni yìí ń béèrè pé kí lẹ fẹ́, and a ní mọ́tò, a ní band bus, a máa lọ ń yá mọ́tò kiri. Ẹni yìí lè fún wọn ní mọ́tò. Ẹni tí wọ́n pè, wọn ò béèrè o. So bẹ́ẹ̀ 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 rí ọ̀rọ̀ yẹn sà, according to bí mi ṣe jẹ́ sí wọn díẹ̀ nípa nǹkan tí mo rí so far, Queen jẹ́ èèyàn tó jẹ́ pé tó bá wà, a máa ná ni o. Wọn ò ń ṣèyàn tó háwọ́ mọ́ nǹkan. Tẹ bá sọ fún wọn pé mọ́tò yìí mo fẹ́ wá gbé àbí nǹkan kan, tó bá ti wù wọ́n láti dash out, wọ́n fẹ́ fún yàn ni o, tí ò dẹ̀ sí nǹkan kan tó bóyá pé going back àbí nǹkan kan. So gbogbo ẹ ti ń ṣẹlẹ̀ bọ̀ láti that 2020, débi pé Queen Bùsọ́lá Òkè ní studio tá ti máa ń ṣiṣẹ́.
Ṣé studio tí wọ́n gangan?
Tí wọ́n gangan. Wọ́n ní studio ní Ọmọlé. Ọmọlé yẹn ó close sí ilé Alhaji, studio yẹn close sí ilé Alhaji Pasuma, tó jẹ́ pé ńgbà míì Alhaji Pasuma máa ń wá kí wa gbà, "Ẹ̀yin ọmọ Bùsọ́lá, alpha, báyìí báyìí báyìí."
Wọ́n dẹ̀ máa ta tún máa jọ ṣeré nǹkan kan bẹ̀. So ìjọ kan la kọ̀ wá ní studio ìjọ kan lóòótọ́, lọ́kọ̀ sáré wọnú studio pé mọ́tò ń jóná kankan. Nígbà yẹn wọ́n sì ní mọ́tò kan. Abádẹ́ máa fò létà lóòótọ́ la bá bá mọ́tò tó ti gba iná tó yẹ pé, ah, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Up till now, àmọ́ bí mọ́tò yẹn ṣe wọlẹ̀. So ká má fa ọ̀rọ̀ gùn, bí gbogbo ẹ̀ ṣáà ṣe lọ, Ọlọ́run nìkan ló yé, Ọlọ́run nìkan ló yé. So ọ̀rọ̀ yẹn, ó sì náwọn nǹkan tó jẹ́ pé àwọn fúnra wọn gbọ́dọ̀ sọ síta, tó jẹ́ pé wọ́n, mo mọ̀ pé wọn ò fẹ́ tú àwọn àṣírí kọ̀ọ̀kan. Ó dẹ̀ yẹ pé ẹnu wọn fúnra wọn gangan ló yẹ kí wọ́n ti sọ. For example, mi ní dárúkọ anybody, rú pé à ń lọ show lásán fún láti bí 2 or 3 years ago, àwọn show tá à ń lọ ò kò wọ́ ọ̀tẹ̀ bíi pé a máa tún máa bá wọn jà queen show tẹ gbà yìí kò make sense, èló la fẹ́? Nígbà míì báyìí, àwọn atajẹ́ executive la máa fún àwọn ordinary member lówó pé ẹ gbà, ẹ ṣàwọn mọ́tò lọ ilé tí ẹ máa lọ. Nígbà míì a máa lo 5 days, 4 days without going home with kobo, with nothing. So ẹ mọ̀, ta ló fẹ́ ṣe irú ẹ̀? Ṣé ní ibi táyé dé yìí ń sìn, téèyàn níyàwó ńlé tó nọ́mọ ńlé, ta ló ṣé irú ẹ̀ bó ṣe máa lọ títí ní? Kì í ṣe one or two o tí mi kò fẹ́ dárúkọ yẹ kí wọ́n kàn máa pè wá lọ sí show ńgbà mi báyìí pé màá ṣe yín dáadáa, ẹ máa bọ̀. And fún yín ní nǹkan kan bí mo ṣe sọ́lẹ̀ kan, tó má ti trust yẹn àbọ̀mọ̀yàn rí, wọ́n lè sọ pé ẹja lọ, mo jẹ́rìí, ó máa fún wa lówó. Tá a bá máa débẹ̀ báyìí, wọ́n máa já wa kulẹ̀ ni, títí kan ẹni tó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run tí mi gbọ́dọ̀ dárúkọ ń bì báyìí, títí kan àwọn honourables tí mi tún gbọ́dọ̀ dárúkọ. So mo fẹ́ kó jẹ́ pé àwọn fúnra wọn, wọ́n lè come out láti sọ àwọn nǹkan kan, torí gbogbo àwọn nǹkan kan, àwọn nǹkan míì wà tó jẹ́ pé wọn ò sọ, tó fa gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀. And wọ́n tẹ̀sùn jẹ́ èèyàn kan pé gbogbo kínní ó papọ̀ mọ́ra wọn, ó accumulate mọ́ra wọn náà tí ó fi dé stage tó jẹ́ pé wọ́n lè fi wá síta fúnra wọn, because nígbà tí mo kọ́kọ́ rí fídíò yẹn, wọ́n kàn wò pé owó possible kó jẹ́ pé Queen drug ara wọn kọ́ ló ṣe fídíò yìí, pé ah, tí Queen lè wá sí orí social media máa sunkún fúnra wọn, ó possible pé àwọn drug ara wọn, because mo mọ̀ pé wọn ò lè ṣe irú ẹ̀.
Pé kò ń ṣojú lásán.
Kì í ṣojú lásán. So ó yà mí lẹ́nu gan. So ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ pé èèyàn orí kan sọ oríṣiríṣi. Ó dùn mí, òun ló fi jẹ́ kí n contact yín pé mo ní láti rí, mo ní láti sọ̀rọ̀.
So now, nígbà tó post fídíò yẹn, ẹnìkan jáde ní comment section, ó ní pé òun contact Queen Busola Òkè ní last year fún a particular show, táwọn dẹ̀ fẹ́ sanwó fún wọn, because ó fi sílẹ̀ pé òun ti ń gbọ́ wọn tipẹ́ láti kékeré, pé so ẹ tóun nífẹ̀ẹ́ sí, òun fẹ́ kó wá kọrin fóun níbi event òun, but wọn respond dáadáa sóun. So kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ tí ó fi jẹ́ pé wọ́n fẹ́ gbéṣẹ́ fún wọn, wọn ò rí wọn gbéṣẹ́ fún wọ́n dẹ̀ complain pé àwọn ò rí lé gbé, àwọn ò róúnjẹ jẹ?
Ṣe ní aspect yẹn lórí ọ̀rọ̀ manager tí wọ́n ní tẹ́lẹ̀, to be frank, manager tó ní tẹ́lẹ̀, bíi pé kí ọ̀gá sọ yìí pé owó mi 500,000 ni, kí manager náà fẹ́ rí títí ẹ̀, ṣé you understand mi, nínú owó yẹn, pé kémi pe nǹkan fún yín 500,000 sí, kẹ́yìn wá sọ pé bóyá bíi 700 àbí 800. Ẹ mọ̀ pé èèyàn tó ti wò ó pé bóyá kò lè ju bí báyìí báyìí lọ tí mo fẹ́ sọ, ẹ ti wá fowó lè sá, tó yẹ pé ṣóò tó yẹ kán gbé fún wa gbọ́nsẹ̀, wọ́n máa lọ gbé fẹ́ lómi. So ó tún pẹ̀lú àwọn nǹkan tó tún affect. So tó ẹ between ending of that last year táwa change manager, nǹkan tún bẹ̀rẹ̀ sí ní.
Ta ni manager yín tẹ́lẹ̀?
Manager wa tẹ́lẹ̀ yẹn, mi ì fẹ́ dárúkọ anybody.
Táwa ní new manager yín sí?
Yeah, new manager wa is Papaya.
Òun ṣe dáadáa?
Wọ́n ṣe dáadáa. So lásìgbà tí wọ́n ti change contact ẹni yẹn, tí everything tó change, tí manager mi ti take over, so everything move. So a ti ń pick padà pé ká máa lọ show, a ti ń gba àwọn iṣẹ́ díẹ̀ díẹ̀. So mo mọ̀ pé bóyá àwọn nǹkan kan ti tó àròkàn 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 mọ̀, gbogbo ẹ ti accumulate mọ́ra wọn débi pé wọn ò lè rówó ilé san, débi bí o gbogbo ọ̀rọ̀ yìí.
Lọ́rẹ̀ẹ́ kankan ni?
Fún iná rẹ̀, ṣùgbọ́n fún ò mọ bó ṣe ń ṣe mọ́yàn tó yẹn pé ọ̀rẹ́ mi rèé, ọ̀rẹ́ mi kìíní kan.
Àwa gan tó jẹ́ pé àjọmọ̀ báyìí wọn ta súnmọ́ wọn yìí, ká tó mọ nǹkan tó ń ṣe wọ́n ń gbà mí, ó máa ń pẹ́.
Ok, ọkọ wọn ń kọ́?
No, wọn sí ilé ọkọ for now. So aspect health wọn, Queen ní heart condition tó jẹ́ pé nígbà míì báyìí, a máa sọ fún ọkàn jókòó tá a bá lọ show ńgbà míì, ooru ò gbọ́dọ̀ mú wọn jù. Tó jẹ́ pé last year ká ló ṣe birthday wọn ní last year, Ọlọ́run ló ní ká wà around pẹ̀lú wọn. One, Queen jẹ́ èèyàn tó jẹ́ pé láti ilẹ̀ wọn, wọ́n máa ń fẹ́ wà láàárín àwọn èèyàn, ká máa sọ̀rọ̀, ká máa fọ́ ọ̀rọ̀ jómi tó rọ ọ̀rọ̀, ká máa ṣeré. Ìgbà míì gan, ó lè jẹ́ bí ta ti ń ṣeré lórin máa ti wá, ká máa sì bẹ̀rẹ̀ tún sáré ṣe rehearsal, some things like that. So tí wọ́n bá ti rí àwa tó jẹ́ ká súnmọ́ wọn, inú wọn máa ń dùn, torí àmọ́ pé wọ́n máa ń ronú. Going to through heart condition tí wọ́n ní yẹn, tí wọ́n ṣubú, ó kù 5 days to birthday wọn, báwo ló ní ká wà nílé pẹ̀lú wọn jọ ẹ̀, a tètè rush wọn. Tí ó bá yẹ pa tètè rush wọn ni, Ọlọ́run ni ò bá mọ nǹkan tó jẹ́ pé ó máa ṣẹlẹ̀ ńjọ́ yẹn. So ó ti ń ṣẹlẹ̀ bí ẹ̀ẹ̀mẹ́ta kan tó yẹ pé tí wọ́n bá ti rí pé bóyá àwa ta súnmọ́ wọn ò sí lára wọn. Ìjọ kan, bóyá last year náà ni, a kọ̀ jáde pé a kọ̀ fẹ́ sáré ra nǹkan sálẹ̀, èmi àti Ṣèyí Nokia àti manager wọn Papaya. A kọ̀ drive lọ pa fẹ́ ra nǹkan sálẹ̀ and kò sí anybody, kò sí anybody ńlé pẹ̀lú Queen, àwọn nìkan náà wà nílé. Mo kàn rí message lórí fóònù mi ní pé ẹ ti fèmí nìkan lè, ẹ ti lọ àbí màá ṣe nǹkan tẹ̀ ní expect kẹ́ tó dé. Sáà eré tá a mú láti ibi tá a ti lọ ra nǹkan, Ọlọ́run ló yọ wá tàbí délé ńjọ́ yẹn. Àti bá Queen tán ti ṣubú sílẹ̀ ńlẹ̀, tán ti ṣe "I can't take this no more, I can't take this no more, I want to." Irọ́ o, látún gbé wọn tó dọ̀ hospital.
Ṣé lórí heart issue náà ni àbí ṣe nǹkan míì ni?
Heart issue lèmi mọ̀ tó ń ṣe wọn, and mo mọ̀ pé ẹsẹ̀ máa ń disturb wọn. So heart issue yẹn, ó ní àwọn oògùn, oríṣiríṣi oògùn tó máa ń lò tó pé wọ́n ń fira wọn ṣeré, wọ́n lè ná last card wọn lórí ara wọn. So mo believe pé ní according to àwọn nǹkan tó jẹ́ kí gbogbo kíní pile up ju eléyìí lọ, pé heart wọn yẹn gba owó lọ́wọ́ wọn. Mi ì lè parọ́ fún yín, wọ́n náwó lórí heart yẹn because oògùn míì ń gbà mí báyìí tó jẹ́ pé
Ṣé ọ̀sẹ̀ náà máa ń ra oògùn ni àbí ṣé ọ̀sẹ̀ náà máa ń ra oògùn àbí oṣooṣù náà máa ń ra oògùn?
Ìgbà míì ọ̀sẹ̀, ìgbà míì oṣù, ó depend gbogbo bá ṣe wà lọ́wọ́ wọn sí ìgbà mi. Ìjọ tí mo kọ́kọ́ gbọ́ pé oògùn kan tó ń lò pé 100K, wọ́n kọ́ wọ́n pé 100K.
So issue yìí wà lára àwọn kan tí kò jẹ́ kó máa sówó lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ ni, tó jẹ́ kó gba owó lọ́wọ́ wọn.
Iṣẹ́ yẹn náà, ẹ̀dẹ̀ mọ̀ pé manager gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, manager ti iṣẹ́ yẹn ti ní issue tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ so iṣẹ́ yẹn ò move bó ṣe yẹ kó move, bẹ́ẹ̀.
Like band ti ní Àwọn èèyàn, bookings ò wọlé dáadáa.
Bẹ́ẹ̀ ni.
So
Bookings tó bá dẹ̀ máa wọlé náà, Queen ló tún máa sọ fún wa, ẹ ṣáà jẹ́ a lọ, ẹ má jẹ́ ká jókòó sílé, ẹ má jẹ́ ká jókòó sílé. Mo sọ fún yín pa lọ sí odidi Èkìtì fún 5 days tá a gba ₦1 wálé, nígbà tó jẹ́ pé a ti fo owó tá a fi gba bọ́ọ̀sì a ti san, àwa gan la tún san gbèsè bọ́ọ̀sì gọ́sẹ̀. So nǹkan tí mo rí lọ́rọ̀ promoter ni pé, ní nǹkan tèmi lè sọ níwọ̀nba díẹ̀ ti tèmi tí mo mọ̀ ni pé nígbà táwọn àti bàbá Báyọ̀wá jọ wà, nígbà tó jọ máa depart, nǹkan tí mo rí ni pé wọn ò fi social handle wọn lẹ̀ fún Queen Busola Òkè. Ìgbà tí wọ́n depart ni Queen Busola Òkè ṣe create social handle títí wọn tí wọ́n ń lò nísìn.
Wọ́n ṣe create àwọn social media platforms Ti tẹ́lẹ̀ yẹn wọn ò fún.
tí wọ́n ń lò nísìn. Wọn ò fún wọn. Ah, ẹ̀bẹ̀ náà la máa bẹ ọmọ Nàìjíríà kọ́ máa wò ó pé Queen Busola Òkè jáde kán fẹ́ blackmail or something kíní ṣẹ́rí.
Àbí pé ọ̀lẹ ni wọ́n.
Àbí pé ọ̀lẹ ni wọ́n.
Wọ́n mismanage.
Queen Busola Òkè ń ṣe ọ̀lẹ wọ́n. Tó bá yẹ pé ọ̀lẹ ni wọ́n, èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí.
Àwọn èèyàn sọ pọ̀lẹ́ ni wọ́n ní online o.
Ṣẹ́rí gbogbo ẹ̀ ni mo Gbogbo ẹ̀ ni mo rí.
Pé ta ni issue Nàìjíríà ò dé bá. Pé òun ò róúnjẹ jẹ.
Ibùn ẹlòmíì sọ pé ẹ kọ́ máa lọ gbélé kinní kan ìgbà kan, àwọn oníkálukú ṣà ń sọ títí ẹ̀. Queen Busola kì í ṣọ̀lẹ. Èmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, à ń lọ show nígbà tó ń ṣe caterer, a máa tún lọ serve, wọ́n máa gbaṣẹ́ olóko tó jẹ́ heart condition wọn ló jẹ́ kó sá fún catering stuff tó ń ṣe. So tó yẹ pé wọn ò lè dúró síbi tí heat bá ti wà jù. So nǹkan tó jẹ́ kó withdraw iṣẹ́ yẹn nìyẹn, but wọ́n tún ṣe láìpẹ́ iṣẹ́ yẹn dọ̀la, á sì máa ń rí ìmí ńgbà mi tó yẹ kó máa ń ṣe. So káwọn ọmọ Nàìjíríà kọ́ máa wò ó bẹ́ẹ̀ ṣe rí Wọ́n sì tí mo rí lọ́rọ̀ Nàìjíríà ní pé body ni wọ́n ń wò, wọn ò wo engine. Queen Busola ní ẹwà láti, I don't know, wọ́n ẹ lè tètè mọ̀ ẹ́ pé nǹkan báyìí ń ṣe wọ́n. Tí wọ́n bá lanu wọn sọ̀rọ̀, ẹ lè tètè mọ̀. But àwọn tá a súnmọ́ wọn mọ̀ ẹ́ pé mẹ́wàá ń ṣẹlẹ̀, mẹ́wàá ń ṣẹlẹ̀. Mọ́ èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, ṣẹlẹ̀ èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, mo ní kórópè bus tí mo fi ń ṣiṣẹ́, tó jẹ́ pé ńgbà míì bá sì wò pé owó tí wọ́n gbà fún show yìí, tó bá yọ owó mọ́tò tàbí lọ gba bọ́ọ̀sì nínú ẹ̀, kò sí nǹkan tó máa kù fún àwa tá máa pín mọ́. Màá kàn sọ fún wọn pé ẹ ra epo sínú mọ́tò ti tèmi, ẹ jẹ́ kí àwa gbogbo wa kọ́ la máa lọ, àwa kọ̀ọ̀kan kọ̀ọ̀kan a kàn máa ṣara wa sínú bọ́ọ̀sì kórópè ti tèmi, òun la máa gbé lọ show yẹn, la máa gbé padà. Èmi fúnra mi ni mo máa drive ẹ̀. Mo ti gbé kórópè yẹn lọ sí Ìjẹ̀bú Òde rí. So bẹ́ẹ̀ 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 lọ. So pé ká ṣáà struggle pé láti padà pé káwọn èèyàn ṣáà mọ̀ wọ́n, wọ́n struggle o, wọ́n struggle. Even last year gan, wá ṣe 21 days program kan tó yẹ pé Ọlọ́run gba gbogbo ògo, but ó yé Ọlọ́run bí gbogbo ẹ̀ ṣe ń ṣẹlẹ̀.
Help wa lẹ fẹ́ kọ́ ṣe fún yín?
So help tí mo fẹ́ kí ọmọ Nàìjíríà ṣe fún wa ni pé kọ́ má fojú bóyá beggar wò wọ́n àbí nǹkan kan. Kò sẹ́ ẹni jà ò bá ló ń pèrè rẹ̀ lọ́kùnrin àbí lóbìnrin o. Kọ́mọ Nàìjíríà ṣíjú àánú wò wọ́n, kí wọ́n jọ ṣẹlẹ̀ mi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, mo mọ̀ ẹ́ pé ìrọ̀rùn eku òun ni ìrọ̀rùn ẹyẹ. Kọ́ jọ bí a ṣe ń sọ̀rọ̀ yìí láti 2020, wọ́n ṣe sọ níwájú Ọlọ́run àtèèyàn, a ní bus, even car, Uber náà máa ń gbé kiri. Mo ti gbé Queen Busola Òkè sínú kórópè mi rí tó jẹ́ pa àlùjọ lọ́ṣọ́. So kí wọ́n jọ, kán ràn wọ́n lọ́wọ́, kán jọ, kán ràn wá lọ́wọ́.